Tí wọ́n bá ń kọrin, ara ò gbọ́dọ̀ ní mí, èmi ò gbọ́dọ̀ rí nira, ìran ọ̀gẹ̀dẹ̀ ń sunkún àtidẹ̀, ara ò gbọ́dọ̀ ní mí o bàbá. Ṣe rí Arámidé nínú Alákòóso, jẹ́ẹ́jẹ́ báyìí ní wàhálà jókòó, ó wá ṣe kí ni, ó wá write letter sí. Ṣe rí nínú eré àgbéléwò yìí, nínú àtúpalẹ̀ mi, Arámidé ni mo máa focus sí. Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review. Lónìí, kí ni mo mú wá fún yín? Alákòóso apá kẹta. Mo mọ̀ pé gbogbo wa la ti wò ó. Ẹ fún àwa tí a bá mọ nǹkan tí à ń ṣe ń bí, ẹ mọ̀ pé àtúpalẹ̀ la máa ń ṣe ń bí. A dẹ̀ máa ń ṣe kí ni, a máa ń sọ nǹkan ọgbọ́n tí a bá kọ́. Mo dẹ̀ máa ní kí ẹ̀yin tèmi náà kẹ́ ṣe kí ni, kẹ́ kọ nǹkan tí ẹ bá rí, ọgbọ́n tí ẹ bá kọ́ sí abala ìrántí ìyẹn comment section. Ẹ̀yin Tọpẹ́yẹmí, ǹjẹ́ eré àgbéléwò yìí Alákòóso, ǹjẹ́ ó ní apá kẹrin? Ẹ̀yin tèmi, ẹ máa bá mi bọ̀ kẹ́ lè mọ̀ bóyá ó ní apá kẹrin àbí kò ní apá kẹrin. Ẹ̀hẹ́n, ẹ jẹ́ á sọ̀rọ̀ lórí Arámidé, Bíyì, Adéjàre àti mọ́mì wọn àti ọ̀rẹ́ Arámidé. Àwọn márùn-ún tí a máa sọ̀rọ̀ lé lórí nìyẹn. Ẹ jẹ́ n kọ́kọ́ mú láti orí mọ́mì Arámidé. Ẹ mọ̀ pé nínú àtúpalẹ̀ mi tó kọjá, ìyẹn review tí mo ṣe ní ìtó kọjá, mo sọ wípé mọ́mì wọn olórí burúkú ni wọ́n. Mọ́mì wọn ó ba ayé àwọn ọmọ yẹn jẹ́. Ṣé wá rí, ẹ jẹ́ kí n kọ́kọ́ mú láti orí mọ́mì wọn. Mo sọ pé àmọ́ ìpìlẹ̀ mọ́mì wọn. Ṣé ẹ rí pé ẹ mọ̀ pé mọ́mì wọn ò gbélé ọkọ? Àmọ́ nǹkan tó ṣèyá wọn tí wọ́n fi ọkọ kìíní. Nígbà tí Arámidé máa sọ, ó ní bóyá bàbá òun kọ́ àbí nǹkan kan ni. Ṣé ẹ rí, èmi ò lérò bẹ́ẹ̀. Torí ìyá yìí, àwọn náà, bóyá nítorí ìyá ọkọ tó ti jẹ wọ́n, torí wọn ò dúró nílé ọkọ, gbogbo wàhálà àti gbogbo èébú tí wọ́n ń bú wọn yẹn, wọn ò fẹ́ kí àwọn ọmọ experience ẹ̀. Bẹ́ẹ̀ ni ẹ fẹ́ kó experience ẹ̀, àmọ́ ó ti wá rí bẹ́ẹ̀ nìyẹn. Ó ti wá rí ọkọ gidi fẹ́ nìyẹn. Ẹ mọ̀ pé chances ẹni tó ti bímọ rí kó wá rí ẹni tí ò tí bímọ, chances yẹn lò. Torí wọ́n máa ń sábà, ẹ tó bá jẹ́ single mother, wọ́n máa ń sábà lọ jẹ́ ìyàwó kejì, ìyàwó kẹta, number 8 gan pàápàá ní ilé ibòmíì ni. So fún pé ọmọ wọn wá rí ẹlòmíì fẹ́ tó dẹ̀ calm, tí inú ọmọ yẹn dẹ̀ ń dùn bẹ́ẹ̀, ẹ dẹ̀ wá wò wípé torí kó lè bí ọmọ sójú kan, ẹ dẹ̀ bá yé ẹ̀jẹ̀. Ṣé ẹ rí nígbà tí ìyá yẹn pe Jàre wípé ẹ Arámidé ti lóyún, mo bẹ̀rẹ̀ sí ní ṣe pé ah, olórí burúkú ìyá ni, ó yẹ ká yìnbọn fún wọn ni, ó yẹ ká fún wọn lọ́rùn pa ni, gẹ́gẹ́ báwọn èèyàn ṣe sọ nínú abala ìrántí nínú eré àgbéléwò yẹn. Wọ́n ní pé ó yẹ ká fún ìyá yẹn lọ́rùn pa ni, torí pé wọn ò ń ṣe abiyamọ abiagba ni. Tó kí ló wà ńbẹ̀ pé ẹ fẹ́ kó bímọ ẹ̀ síbì kan, ẹ kò sí wàhálà tó bá padà sọ́dọ̀ Jàre, tí ẹ dẹ̀ mọ̀ nǹkan tí Jàre fojú ẹ̀ rí lálákọ̀ọ́kọ́. Jàre ò náání ẹ̀. Ká tiẹ̀ sọ wípé nígbà tí Jàre tó wà lọ́dọ̀ Jàre, t'Árámidé wà lọ́dọ̀ Jàre lálákọ̀ọ́kọ́, ẹ ó ní àwọn nǹkan tí Arámidé náà ń ṣe. Ó ti mọ̀ wá Jàre nìyẹn pé olórí burúkú ni Jàre. Jàre ò fẹ́ lọ síwájú ẹ̀. Tó bá fowó ọbẹ̀ lẹ̀, iye tó bá fi lẹ̀ lówó ọbẹ̀, ìyẹn ni kó ṣe kí ni, kó fi sebẹ̀. Ó ti mọ̀ wá ẹ̀ nìyẹn. Okay, ó ní owó ilé tẹ rent, ẹ kò rí owó ẹ̀. Ah, wà á kọ́kọ́ bá a sọ pé ọkọ mi, mo dẹ̀ ní iye báyìí o, ṣé kí n kó wá o? Kì í ṣe pé kó lọ ra ilé. Mọ́mì ẹ náà ó tún wá lọ bá mọ́mì ìyẹn Arámidé wípé òun ra ilé, ọkọ òun ń ṣe bákan bákan. Ìyá yẹn ní kó ta gbogbo ilé yẹn, kó kó gbogbo document, kó kó owó, kó kó fọ́kọ. Ẹ mọ̀ pé ìyá yẹn kọ́kọ́ ba ayé ẹ̀jẹ̀ lálákọ̀ọ́kọ́. Alákọ̀ọ́kọ́ yẹn ló yẹ kó tiẹ̀ ti kó ti jìnnà sí ìyá yẹn, ó kúkú jìnnà sí ìyá yẹn. Kò yẹ kó gba advice lọ́wọ́ ìyá yẹn torí pé ìyá náà ò gbé ilé ọkọ. So kò sí advice tí ìyá yẹn fẹ́ fún tó yẹ kó gbọ́ sí ìyá ẹ̀ lẹ́nu. Kó tiẹ̀ tún máa wo tàbúrò ẹ̀, nǹkan tí ó ṣẹlẹ̀ sí àbúrò wọn yẹn last born tó jẹ́ pé yẹn wà lẹ́wọ̀n. Kò rí yẹn rò nìyẹn. Mo ti dá ìyá lẹ́bi lápá bẹ́ẹ̀. Ṣé ẹ wá rí Arámidé fúnra rẹ̀? Wọ́n ní ẹni tí ó ń tan ni ògọ̀, ẹni tó ń tàn, ẹni tí wọ́n ń kọ́, àbí báwo lọ́ ṣe máa ń sọ yẹn ọ̀rọ̀ yẹn, òun ni ó ṣe kí ni, òun ni ò ní làákàyè. Arámidé fúnra rẹ̀ ni ò ní làákàyè. Ìwọ ló wà nínú situation yìí, ìwọ ló ti débẹ̀ rí, ìwọ ló ti mọ bíbẹ̀ ṣe rí. Ó wá wò ó, ó máa sọ wípé obìnrin ò ní mọ ọkọ tó dáa tí ò bá tọ́lé ọkọ kejì wò. Ó ti tọ́lé ọkọ kejì wò tó yẹ kó compare sí alákọ̀ọ́kọ́, tó yẹ kó rí à, ó ń gbádùn lọ́dọ̀ Bíyì o, Bíyì ló máa dáná. Ẹ wò nínú apá kẹta yìí, Bíyì travel, tiẹ̀ jẹ́ wípé kò lè ṣẹlẹ̀ lójú ayé kí ẹni tó ti travel kó tún wá dé kó tún máa wá dáná láì ṣe pé ìyàwó ò sí nílé tí ó yẹ kó dáná. Ó yẹ kó dáná lédè ọkọ ni, ó kò wá dáná lédè ọkọ nìyẹn. Ọkọ tó travel ló tún wá ń dáná. No, ìyẹn ò rí. Àwọn kan ọkàn sweet talk ni wọ́n kàn ń ṣe kinní fún wa ni. So bọ̀bọ́ yẹn wà romantic, ó wà gbẹ. So ó ti tọ́ ọ̀dọ̀ Jàre o, ó dẹ̀ ti wà lọ́dọ̀ Bíyì nìyẹn. Ó bóyá kó ti rí ìtó dánú àwọn méjèèjì. Gẹ́gẹ́ bí mo ṣe sọ nínú kinní mi tó kọjá wípé ẹ ó dàbí ẹni wípé Arámidé ò like Bíyì. Ó dàbí ẹni pé Bíyì tutù fún Arámidé. Arámidé ò dẹ̀ kí n ṣerú èèyàn bẹ́ẹ̀. Ó ń rí Bíyì bíi pé ó rìndìn. Ó yé yín. Ó ń rí Bíyì bíi pé kò ní action tó. Ó ń rí Bíyì bíi pé kò lè handle òun. Kó wá àbí kó tún wá jẹ́ wípé ó ti nífẹ̀ẹ́ Jàre.
Ìwà tí àwọn Jàre ti mú tó ti kọ́, torí pé téèyàn bá wà pẹ̀lú ọkùnrin, ó máa ń ní àwọn nǹkan kan tí ọkùnrin máa kọ́yàn, tí ó máa ti jẹ́ pé tó bá gbé lọ ilé ibòmíì, ẹni yẹn lè má lè tolerate èèyàn. Bíyì dẹ̀ rèé, ó ní òun understand ibi tó ti ń bọ̀, òun ló ṣe ń ṣe kíni, ló ṣe ń tolerate ẹ̀. Ẹ rí i pé nígbà tó di pé mo fẹ́ bẹ́ẹ̀ sùn, mi ò bẹ́ẹ̀ sùn, ẹ mọ̀ pé Bíyì sọ padà jáhùn. Ẹ mọ̀ pé ó ń sọ̀rọ̀, àmọ́ ó nífẹ̀ẹ́, àmọ́ kò tún fẹ́ kó regret, kó má dàbí ẹni wípé àwọn ọkùnrin ò dáa. Ó yé yín, ó dà pé òun Bíyì ṣe ń ṣe kíni, ló ṣe ń fojú fo gbogbo àwọn àṣìṣe ẹ̀. So Arámidé òun ló jẹ̀bi ọ̀rọ̀ yìí jù, torí wípé wọ́n ń fún un ní advice, òun ṣe kíni, wọ́n ló máa wò ó. Nígbà tó wá padà ṣe àṣìṣe má ṣe pẹ̀lú ọkọ àárọ̀ yẹn Jàre, ẹ mọ̀ wípé ọ̀rọ̀ tí òun fẹ́ gbọ́ lẹ́nu mummy ẹ̀ nígbà tí mummy ẹ̀ sọ pé àwọn fẹ́ kí ó bí ọmọ ẹ̀ sójú kan, ẹ mọ̀ pé kíní yẹn ló wá ń padà play lórí ẹ̀. Ká sọ pé ó mọ nǹkan tó ń ṣe nígbà tí ó dẹ̀ rí tí consequence ẹ̀ dẹ̀ dé, kó fèsì ẹ̀ fúnra rẹ̀. Arámidé mọ nǹkan tó ń ṣe, torí pé wọ́n ní àti ní ògùngọ̀ ẹni tí wọ́n ń tì ní kó ṣe kíní. So òun gangan náà fúnra rẹ̀ làákàyè ẹ̀ ò pé, torí pé ńgbà tó o ti lọ tó o ti bọ̀, ó yẹ kó ti mọ̀ wípé Jàre ò kì í ṣe ẹni tó yẹ kó o súnmọ́ mọ́ again. Ṣé ẹ rí nígbà tí ó padà sọ́dọ̀ Jàre, tí Jàre ń gbé breakfast fún lórí bẹ́ẹ̀dì, tó ń ṣe gbogbo ẹ̀, mọ̀ pé ojú Jàre ti rí lọ́hùn-ún. Ṣó ti yé yín? Òun ló ṣe wá ń padà ṣe dáadáa sí Arámidé, tèmi ò mọ̀ pé ó sì máa ya olórí burúkú again. So Jàre, nǹkan tí Jàre ṣe padà wá ni wípé ojú ẹ̀ bó lọ́hùn, ó padà rí wípé ah, Arámidé better ẹni tóun lọ bá. Arámidé dẹ̀ ṣe kíni, Arámidé lówó. Kò sí nǹkan méjì tí Jàre fi padà wá bí òun ṣe wípé Arámidé lówó, ó dẹ̀ mọ̀ wípé òun mọ bí òun ṣe máa ń mú Arámidé. Kò mọ̀ pé Arámidé náà tó ti jáde lọ, tó ti padà bọ̀, ó ti ń gbóná, ó ti di fire. Ṣó ti yé yín? So ẹ̀yin náà ẹ wo situation marriage yẹn, kò lè ever balance. Wọ́n ti lọ, wọ́n ti jọ bọ̀, wọ́n ti jọ tọ́ ibòmíì wò. Ẹ rí nígbà tí oyún bàjẹ́, ó sọ wípé ọkọ ń sọ wípé ṣebí wọ́n ló ti lọ ilé ọkọ ọ̀sán. Bó ṣe máa máa rí nìyẹn on a normal ground. Tó bá jẹ́ pé kì í ṣe wípé Jàre tún padà sí ìwà wèrè, Jàre sì máa máa fi búnú ilé wípé o ṣe bó ti lọ sáré lọ fẹ́ ọkọ kan, ṣé òun fẹ́ ọkọ, òun fẹ́ ìyàwó mi ni, ṣé òun ṣe gbá. Àwọn nǹkan yẹn á máa ṣẹlẹ̀ ní marriage, á máa jẹyọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, tó jẹ́ pé inú á máa bóbìnrin pé báwo ló ṣe máa sọ̀rọ̀ bẹ́yẹn, tí ò bá ṣe ìwọ náà ni, ṣé máa lọ sílé ọkọ mi, ṣé máa ṣe kíni? Tó dẹ̀ yẹ kó ti rọra ṣe kíni, kó fi àbùkù ara ẹ̀ mọ́ lọ́dọ̀ Bíyì. Àwọn nǹkan tó bá ń rí lọ́dọ̀ Bíyì náà, á máa ṣe kíni, á máa fojú fò ni, torí pé òun náà mọ̀ pé everything ò lè balance mọ́. Àmọ́ ẹ̀yin tèmi, ṣẹ́ rí Jàre kò kúkú jẹ̀bi ẹ̀. Jàre mọ̀ nǹkan tó ń ṣe. Jàre is a player. Jàre mọ bó ṣe ń play game ẹ̀ pẹ̀lú ẹ̀. Ńgbà tí ojú Jàre wọn náà wá padà já, ṣé mọ̀ pé girlfriend náà ló padà pa Jàre? So girlfriend yẹn náà wá ń padà, ó padà hate ara ẹ̀ wípé òun pa Jàre tóun ti pa boyfriend òun, torí ńgbà tí boyfriend sọ pé òun ò fẹ́ rí mọ́, ó ti rí pé òun ti lose. Obìnrin nìyẹn. Obìnrin ìgbà míì máa sọ pé a mọ̀ nǹkan tá à ń ṣe, ìgbà míì a lè má mọ̀ nǹkan tá à ń ṣe due to ignorance, but nígbà míì a máa mọ̀ nǹkan tá à ń ṣe. Ṣó ti yé yín, ẹ̀yin tèmi? Ọ̀rọ̀ yẹn nìyẹn lórí Jàre. Ṣé ẹ wá rí, ẹ jẹ́ ká gbé kùdú. Ṣé ẹ wá rí lórí ọ̀rọ̀ Bíyì? Bíyì rí oko olóko ńlẹ̀ kó tó pẹ̀pà sí o. Ó mọ̀ wípé Arámidé wípé single mother ni kó tó fẹ́ o. So nǹkan tójú ẹ̀ padà rí yẹn, kó ṣe kí ni, kó fara mọ́. Àánú ẹ̀ tiẹ̀ ṣe mí nígbà tí ìyá ẹ̀ wọlé. Ìyá ẹ̀ yẹn, ó mọ bó ṣe ń train ọmọ dáadáa. Àmọ́ Bíyì ló dàbí ẹni pé ó fẹ́ yà nǹkan tó fẹ́ yà, ló fẹ́ ya gbẹ̀wù dání sàǹgbétọ́ sẹ̀gbẹ̀tẹ̀. Bíyì ló fẹ́ yà bẹ́ẹ̀. Tí ìyá yẹn gbé ọtí wá fún pé gbà mú, èmi náà bẹ́ẹ̀ mo bẹ́ẹ̀ rà wá, pé kò lè mú dáadáa, kò ní bá kíní ẹ jẹ́, ó kàn jẹ́ pé ó máa damage kidney ẹ. Ìyá yẹn ò gbádùn. Ṣé ẹ rí Bíyì, àánú ẹ̀ ṣe mí, àmọ́ Bíyì ló jẹ́ wípé láti ìbẹ̀rẹ̀ ayé ẹ̀, nígbà tó ti fẹ́ tẹsẹ̀ bọṣọ lọ Arámidé, ló yẹ kó ti rò dáadáa. Eléyìí á túbọ̀ máa fa nǹkan tó jẹ́ wípé àwọn single guys wọ́n fi máa máa rí single mother wípé ah, kò ń ṣe nǹkan táwọn lè fẹ́, torí ẹlòmíì ìyẹn nínú àwọn ọkùnrin tó bá ti pàdé obìnrin, wọ́n máa sọ pé ah, àwọn ò lè fẹ́ single mother, àwọn ò lè fẹ́ single mother. Single mother náà dẹ̀ rèé, ńgbà míì kò ń ṣe pé ìdùnnú wọn ni. Àwọn ẹlòmíì dẹ̀ rèé, by mistake ni wọ́n fi ń lóyún. So wọ́n máa wò pé ẹni tó ti bímọ rí, ìyẹn àwọn ọkùnrin á máa pé ẹni tó ti bímọ rí, àwọn ò lè fẹ́. So eléyìí ló máa ń fà á tí àwọn obìnrin tó ti bímọ rí náà fi máa ń ṣe kí ni, wọ́n máa ń parọ́ ńgbà míì, àbí wọ́n máa ẹ wo equation yẹn kò lè balance, ẹ̀yin tèmi. Ti Bíyì nìyẹn lápá ibẹ̀ yẹn. So Bíyì, ìyàwó mi tó bá dẹ̀ tún fẹ́, mo lérò wípé Á lè ṣe kíni, á lè make that correction, because ẹni tó ti ń bọ̀ nílé ọkọ, ìwọ tó ti fẹ́yàwó rí, ẹ kíní wọn ò lè papọ̀. Ẹ mọ̀, tó bá jẹ́ pé ẹni tí ò tí lọ ilé ọkọ rí ló fẹ́, ẹ mọ̀ gbogbo ìfẹ́ tí Bíyì ń fi hàn Arámidé yẹn, ìyẹn òun máa rí bí wípé ẹ̀yin lójú ọkọ lòun jẹ́. But to Arámidé is another thing. Arámidé rí wípé ó rìndìn ni, tó di pé kò ní action tó. So ó yé yín, Arámidé ti tọ́ ilé ọkọ kan wò. So nǹkan tí Adéjàre ti kọ, tí Jàre ti kọ, òun ló gbé wá sí ọ̀dọ̀ Bíyì. So kò equation yẹn ò wá really balance, torí pé Arámidé ti gbọ́n ju Bíyì lọ. So equation yẹn, wọn ò lè last gan náà tó bá jẹ́ pé wọ́n wà pẹ̀lú ara wọn. Torí pé ìyá Bíyì á máa rí àwọn ìwà burúkú tí Arámidé ń hù, ara ìyá Bíyì ò dẹ̀ ní gbé. Tí Bíyì bá mọ bó ṣe máa shut ìyá, ó possible kí wọ́n stay for, kí wọ́n pẹ́ pẹ̀lú ara wọn. Àmọ́ tí Bíyì ò bá lè control ìyá ẹ̀, tí Arámidé dẹ̀ ń ṣe kinní, ẹ mọ̀ pé ó máa padà ṣe nǹkan sí ìyá Bíyì tí Bíyì ò fi ní lè take care. So bó ṣe máa jẹ́ nìyẹn. Sí fún ọ̀rẹ́ Arámidé, ah, Aisha Lawal, ó ṣe ọ̀rẹ́ gidi. Ó jẹ́ kó mọ̀ wípé nǹkan tó ṣe yìí, mistake ni. Ó jẹ́ kó mọ̀ wípé ṣó yẹ kó o gbọ́ràn sí mummy ẹ lẹ́nu. Ó jẹ́ kó mọ̀ wípé ṣé ìwọ náà ò lè dánú rò ni. Kò yẹ kí ó padà sí ọ̀dọ̀ Jàre. Bóyá ó máa ṣẹ́ oyún yẹn ni o, bóyá ó máa ṣe kinní ni o. Ọ̀rọ̀ yẹn ò tiẹ̀ ṣe é sọ fún Bíyì, kò ṣe é sọ fọ́kọ pé ah, ó ṣe mistake o, ó bá òun sùn, kò tiẹ̀ ṣe é gbọ́ rárá ni. Torí wípé ṣé ẹ mọ̀ wípé Bíyì, nǹkan tí marriage wọn fi bàjẹ́ ni wípé Bíyì ti tutù jù, àìlè má lè take action, àìlè má lè guide ẹ̀ pé ibi báyìí ni o gbọ́dọ̀ ti fa ààlà, boundaries gbọ́dọ̀ wà, tí Bíyì ò ṣe fún, kò jẹ́ kó máa ring bell létí Arámidé. And Arámidé náà dẹ̀ rèé, ó rò pé òun ti gbọ́n jù, òun ti tọ́lé ọkọ kan wò, òun mọ̀ nǹkan tóun ń ṣe. Obìnrin ńgbà míì, due to pé a mọ̀ sọ pé a mọ̀ nǹkan tá à ń ṣe, á máa kó wa sí ṣọ̀lọ̀, òun ló fà á. Ẹ̀yin tèmi, kò ju báyìí lọ tí mo rí, torí a tiẹ̀ padà rí ẹ̀gbọ́n Arámidé nínú scene rẹ̀ mọ́ rárá. Kò padà advice ẹ̀, kò padà ṣe kíní, so ọ̀rọ̀ ò ní débẹ̀. Nǹkan tí èmi rí kọ́, nǹkan tí mo dẹ̀ lérò lórí ọ̀rọ̀ Alákòóso leléyìí. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọ́pẹ́yẹmí, ẹ jẹ́ ká mọ nǹkan tí ẹ̀yin náà kọ́ àti nǹkan tí ẹ rò, ẹ̀kọ́ tí ẹ rí kọ́ nínú eré Alákòóso yìí. Ṣé rí eré Alákòóso yìí, ó wà fún gbogbo ilé tó jẹ́ wípé is a film for us to learn a lesson. Kò dìgbà tó bá ṣẹlẹ̀ sí wa lójú ayé, torí tá a bá ti ń rí irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn lójú ayé, a ti tètè mọ̀ pé consequence ẹ̀ leléyìí o, nǹkan tí ó padà jẹ́ leléyìí. Ẹ wo Arámidé nísìnyí, níbo ló padà gbẹ̀yìn ayé sí? Ó padà ní gángangan, kò lè padà better mọ́, ẹ̀yin tèmi, kò lè padà better mọ́, torí pé ó tún ti lọ dúró bí guarantor fún Jàre. Ẹlẹ́ǹkejì, ó tún fail, ó fail. Ó wá wò wípé ah, irú ayé wo lòun wá? Ó tó bẹ́ẹ̀, kò lè padà sí the same mọ́. Tó bá máa padà sí the same, ah, á pẹ́ díẹ̀ o, á pẹ́ díẹ̀, torí pé ó ti wà traumatized bó ṣe wà yẹn. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká mọ̀ nǹkan tí ẹ kọ́ nínú eré àgbéléwò yìí. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ wípé àwọn àgbà wa máa sọ wípé ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dálé Ifẹ̀. Kò sẹ́ni tó gbọ́n tán, a máa ń kẹ́kọ̀ọ́ láti ara wa náà ni. Ẹ̀yin tèmi, ẹ má jẹ́ kó gùn jù báyìí lọ, mo mọ̀ pé mo ti gbà àkókò yín. Ẹ máa tún máa rí yín nínú fọ́nrán mi tó ń bọ̀. Èmi á máa sọ pé ibi tẹ́ tí ń rówó ra data kò ní tán bẹ́ẹ̀ o. Ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò. Ẹ ò ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe bí ọmọ. Ire lójú owó rí, ire báyìí lójú yín máa máa rí. Ẹ máa ṣe rere, èmi náà máa ṣe rere. Gbogbo wa báyìí la jọ máa ṣe rere lápapọ̀. Ẹ̀yin Tọ́pẹ́yẹmí, ó dàbọ̀.